Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bí k'Ẹlẹ́dùmarè kó fún wa ní ìsinmi. Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé a kú ìsinmi òní. Gbogbo mùsùlùmí pátápátá ṣe lọ sásàlátù lónìí yìí. Gbogbo àwa Kìrìsìtẹ́nì náà pátápátá, àdúrà tá a gbà nílé ìjọsìn lónìí yìí, àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà láṣẹ Èdùmàrè. Òní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2023, òun náà la wà ní ìkànnì BGI TV. Ẹ rí wípé nítorí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ sọ wípé ní gbogbo ọjọ́ àìkú Sunday ẹ ò kí ń rí wa wò náà la kúkú wá wò pé ẹ̀yin olólùfẹ́ wa, ká ṣe ohun tẹ́ ẹ fẹ́ fún yín nítorí tiyín gangan, òun náà la ṣe wà ní ìkànnì yìí. Ẹ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí nẹ́kàn lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n lòun èèyàn ń pè mí, ọmọ ará kíni mí, mọ̀jọ́ méjì ọmọ ẹrin sí ni ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Nígbà tàṣà látòdé tá a ti ṣọ́ọ̀ṣì dé lónìí yìí, òun náà la ní ká wá fún yín ní àkójọpọ̀ gbogbo ìròyìn eléyìí tí a ti mú wá láàárín ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Èmi á máa mú wá fún yín láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Ẹ máa pàdé Fẹ́lẹ́ lókè lọ́hùn tèmi bá yẹ̀bá tóun náà máa fún yín ní ìròyìn eléyìí tó jáde ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tí ń ṣe àná, wọ́ ìròyìn tí ó jáde ní àárọ̀ òní yìí tí ń ṣe ọjọ́ Àìkú Sunday òní. Bá ṣe máa máa ṣe lórí ìkànnì BGI TV náà nìyẹn. Ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá ketekete láwọn ojú òpó ìtẹ́lẹ̀ máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Òun náà ni ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Tí YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ni a wà níbẹ̀. Lójú òpó Instagram page wa, gbàgede ìmọ̀_22. Ẹ jẹ́ kíra pé àkóso, ẹ jẹ́ ká wọ́n máa fi eléyìí kákọ̀ máa fi ṣẹ̀jọ ìparí òpin ọ̀sẹ̀. Àwa tá a ti ti mọ́sálásí dé, tá a ti ṣọ́ọ̀ṣì dé, ẹ kọ̀ rárá, ẹ jẹ́ kájọ jókòó kí n máa rán yín létí àwọn ìròyìn eléyìí tó ti jáde ní ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ mú àwọn kókó eléyìí tí màá máa mẹ́nubà láàrin ọ̀sẹ̀ yìí tí màá máa mú wá fún yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú wá fún yín o. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tó kọjá tá a lò tán lánàá yìí, òun náà ni àwọn kan tí wọ́n jẹ́ alága ìjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láàrin ọ̀sẹ̀ yìí. Nǹkan ṣe ẹgbẹ́ òṣèlú PDP gan, wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ebonyi. Bákan náà, àwọn tí wọ́n tó 2,000 àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìwé ìròyìn Daily Post ló gbé jáde ní ọjọ́ ajé Monday. Ní ọjọ́ ajé Monday náà ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà ló máa ti kìlọ̀ o fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ tó gbé tí ò bá òfin mu, wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọwọ́ àwọn olóṣèlú, tọwọ́ wọn bọ àjọ elétò òdìbò INEC, wípé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò bá òfin mu. Lára àwọn alámòójútó ní ìpínlẹ̀ tí wọ́n yàn, wípé àwọn kan wà ńbẹ̀ tí wọ́n yàn tí wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òṣèlú ni wọ́n, tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀.
Fẹ́mi Fálànà òun náà ló sọ yẹn nínú ìwé ìròyìn Guardian ní ọjọ́ ajé Monday. Nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday, ìròyìn kan jáde lọ́jọ́ Tuesday, ọjọ́ Monday gangan nìkan yẹn ṣẹlẹ̀. Níbẹ̀ ni àwọn àgbáríjọ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n daṣẹ́lẹ̀. Ó sọ pé tọ̀ lọ́jọ́ Ṣẹ́gun ọ̀sẹ̀ tí ó kọjá yìí, òun náà ni amúròyìn ẹ̀jẹ̀ ibẹ̀ náà ti sọ pé àwọn daṣẹ́ ìgbà tí ò nópin báyìí lọ́wọ́ fẹ́ yanṣẹ́lódì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Edo, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó ni wọ́n ti daṣẹ́lẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun náà ni wọ́n ti fojú ibì kan tó jẹ́ pé àwọn amòòkùnṣèkà ni wọ́n máa ń sájọ sí o ní ìpínlẹ̀ Abia. Níbẹ̀ ni wọ́n ti rí ogunlọ́gọ̀ àwọn ara tí ò tẹ̀ sẹ́mi lára ẹ̀ mọ́. Wọ́n ní wọ́n rí àwọn òkú èèyàn tí wọ́n tó 70 ní ọjà kan ní inú igbó kan eléyìí tó súnmọ́ ọjà tí wọ́n ti ń ta màálù. Inú ìwé ìròyìn Punch láti kà yẹn fún yín ní ọjọ́ Ìṣẹ́gun. Bákan náà, ìròyìn tá a kà lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Ìṣẹ́gun la mú wá wípé wọ́n ti dá kí lorúkọ ẹ̀ náà, Ta lọ́lọ́run, wọ́n dá sílẹ̀ wípé kó máa lọlé lálàáfíà lẹ́yìn ọjọ́ 79 eléyìí tó ti lò ní ọgbà àtúnwàṣe tí ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ ni wọ́n dá Ta lọ́lọ́run sílẹ̀, tóun náà gbé kó lọ gba atẹ́gùn nínú ilé rẹ̀. Ní ọjọ́ Wednesday, ọjọ́rú Wednesday, òun náà ni ìròyìn jáde nínú ìwé ìròyìn Punch látàrí làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ní ìpínlẹ̀ Rivers. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló dá sí ọ̀rọ̀ náà pẹ̀lú ẹgbẹ́ àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé kí wọ́n máa yọ gómìnà ìpínlẹ̀ Rivers yẹn Fubara, wípé wọn gbọ́dọ̀ rọ́ lóyè, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn kan tí wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n. Ní ọjọ́rú Wednesday yẹn náà, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ kí wọ́n ṣe ìpàdé ní ọjọ́ ajé Monday àti ọjọ́ Tuesday ní wọn láǹfààní àti ṣe ìpàdé mọ́ ní ọjọ́ Tuesday, tí wọ́n sún ìpàdé ọ̀hún sí ọjọ́ Tuesday eléyìí tí ó ń bọ̀ ní ọ̀sẹ̀ yẹn, tó ń bọ̀ ní ọ̀túnla yìí, tó ń bọ̀ ní ọ̀túnla ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìpàdé, ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìpàdé. Ẹ wo, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n wọnú ìròyìn tá náwọn ìròyìn tá a máa fún yín lọ́jọ́ pọ̀ Thursday. Látòrí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yẹn náà ni mo ti kọ́kọ́ mú ìròyìn yẹn eléyìí lára àwọn ìròyìn tó jẹ́ gbòógì tó ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday. Ibẹ̀ ni wọ́n ti lu ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, tá ò bá gbàgbé pé wọ́n lù ú nílùkulù lálùbami ẹ̀wà débi wípé ojú ọ̀tún rẹ̀ báyìí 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 òun ni ó ń wò. Ọjọ́bọ̀ Thursday ní ìròyìn yẹn ló jáde tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday níbi nǹkan bíi aago 3 ọ̀sán. Ní ọjọ́bọ̀ Thursday náà la mú wá fún yín nínú ìwé ìròyìn Daily Post, níbi tí ẹni tó jẹ́ alága fún àjọ ẹgbẹ́ àwọn àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ ìyún EFCC tó ti gbẹ́sẹ̀ lé pé kí wọ́n máa ṣiṣẹ́ lóru mọ́jú tàbí ní àṣálẹ́, pé kò ní sí irú ẹ̀ mọ́ nínú àjọ EFCC. Ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ Ẹtì Friday ẹ̀ lásìgbò ń ṣẹlẹ̀, ẹ̀ gbọ́gbọ́n mi sí omi òtó, ọ̀rọ̀ yìí ò jẹ́ tèmi kò jẹ́ tiẹ̀. Ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe wípé ó fẹ́ ra ọkọ̀ ojú omi fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó jẹ́ oní bílíọ̀nù 5, níbi tí àwọn aṣòfin ti sọ pé láyéláyé o, bílíọ̀nù 5 yìí àfi káwọn gbé káwọn jọ mọ́ owó ẹ̀yáwó tí wọ́n fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Lára bẹ̀ òun náà ni lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni àgbáríjọ ẹgbẹ́ àwọn Fúlàní lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe ìpàdé alálàáfíà, ìpàdé alálàáfíà. Nínú ìwé ìròyìn National Trumpet òun náà ló ti gbé jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá àti Fúlàní. Wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìpàdé alálàáfíà lórí ẹ̀. Àwọn ọ̀rọ̀ èyí tí màá máa náǹfààní láti máa tú mú wá sí ojú ìwòran yẹn àti sétìgbà yẹn láti lè máa rán yín létí àwọn ọ̀rọ̀ yìí tá a ti mú jáde láàrin ọ̀sẹ̀ tó lọ, òun náà nìyẹn. Ẹ já dókè lọ́hùn ká kùnà mọ́ ohun tí àtàtà bá padà dé kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ọ̀rọ̀ yẹn fún yín lọ́lọ́kanòjọ̀kan ìjèjì. Mọ́ ń bọ̀.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí ẹ ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Ẹ káàbọ̀ padà sí àkójọpọ̀ ìròyìn fún ti tọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Eléyìí ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, òun náà ni à ń fún yín ní àwọn àkójọpọ̀ ìròyìn eléyìí tí a ti mú wá. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Nǹkan ṣe ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ mọ̀ bínú torí Ọlọ́run, àṣìwí ò tá ṣìṣọ àní ṣìwí bẹ́ẹ̀ là ní ṣìṣọ. Ẹgbẹ́ òṣèlú PDP, nǹkan ṣe wọ́n láàrin ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ alága ìjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ebonyi, òun náà ni wọ́n ti kọ̀wé sọ wípé àwọn ò sí nínú ẹgbẹ́ PDP mọ́ òun, wípé àwọn ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ìròyìn ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé nínú àwọn alága ìjọba ìbílẹ̀ 13 tí wọ́n wà ní ìpínlẹ̀ náà, nínú tó sì jẹ́ pé wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, òun ni wọ́n mẹ́fà nínú wọn ló ti kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí ẹgbà tí ẹni tó ń díje dupò ní ipò sípò gómìnà náà, ẹ̀yẹn Ifeanyi Ojukwu Odi, tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí wọ́n ti ń gbà wọ́n wọlé, àwọn alága ìjọba ìbílẹ̀ náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn pé àwọn kúrò níbẹ̀ ní lórí wípé nǹkan tí àwọn mọ̀ nínú ọkàn ara wọn ni kò fi wọn fún ẹnì kankan, látàrí ìdí pàtàkì tí wọ́n fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC yìí. Ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n wá ń gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ìròyìn tó jọ bẹ́ẹ̀ láàrin ọ̀sẹ̀ yẹn lọ́jọ́ ajé Monday, òun náà ni àwọn tí wọ́n lé díẹ̀ ní 2,000 nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo, òun náà ni wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìdànrè ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó léwájú àwọn tí wọ́n kò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ni aṣòfin àgbà Sẹ́nẹ́tọ̀ Ayọ̀ Akínyẹlúrẹ̀, òun náà ni ó léwájú wọn. Ẹni tó wá jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo, ìyẹn Adé Adétìmẹ́yìn, ó ní òun gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, bẹ́ẹ̀ ni inú òun dùn láti pawọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú wọn. Nígbà tí ẹni tó léwájú àwọn ẹgbẹ́ àwọn òṣèlú PDP tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC yìí, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Akínyẹlúrẹ̀, nígbà tó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun gbàgbọ́ wípé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu eléyìí tó wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ yìí, wípé nǹkan tó máa ṣe yìí wọn yóò ṣe dáradára, nítorí ẹ̀ làwọn sì ṣe wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o, pé ẹni bá máa ṣe eré ẹjẹ́ àtẹ̀lé o, ẹni ò bá ní ṣe eré ẹjẹ́ kúrò ńbẹ̀ o. Ìdí pàtàkì rèé tí àwọn fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Lọ́jọ́ ajé Monday náà bákan náà, nínú ìwé ìròyìn Guardian, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn gbajúgbajà tí gbogbo àmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Fẹ́mi Fálànà, òun náà ló sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé ìgbésẹ̀ kan eléyìí tí ò bá òfin orílẹ̀‐èdè Nàìjíríà mu. Kí ni ìgbésẹ̀ ọ̀hún tí wọ́n sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n gbé nígbà tí wọ́n yan àwọn tí wọ́n jẹ́ alámòójútó nínú ikọ̀ tí yóò máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún àwọn REC tí wọ́n jẹ́ kọmíṣánná fún àwọn INEC láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún, kí ọ̀sẹ̀ tó kọjá yìí ó tó kọjá, nígbà tí wọ́n yàn wọ́n wípé mẹ́rin nínú wọn, òun náà ni wọ́n jẹ́ ẹgbẹ́, wọ́n jẹ́ olóṣèlú nínú wọn, tí ó sì jẹ́ kó dáa tó o, wípé béèyàn bá ti ń jẹ́ olóṣèlú tó bá ti ń darapọ̀ mọ́ àjọ INEC, wípé Ibẹ̀ yẹn gangan náà, òun náà ni ìwà láabi eléyìí náà ló ti ń bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ débi wípé ètò òdìbò ní lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ bó ṣe jẹ́ kó lọ. Fẹ́mi Fálànà ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ààrẹ bá kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀, wípé òun máa rí wípé òun gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ fúnra òun. Ẹ wo nínú ìwé ìròyìn Guardian lè tó jáde lọ́jọ́ Ajé Monday, òun náà nìyẹn. Ẹ jẹ́ ń bọ́ sí ìwé ìròyìn Punch lè tó jáde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Òun náà ni gómìnà ìpínlẹ̀ Abia, Gómìnà Alex Otti, òun ni wọ́n sọ pé wọ́n ti bá 50 àgọ́ ara àwọn èèyàn eléyìí tí kò ní ẹ̀mí nínú, wípé àwọn ogún ara míì wà eléyìí tí ò ní sí orí lára ẹ̀. Ó tún wá jẹ́ wípé ọ̀kẹ́ àìmọye àwọn egungun èèyàn tí wọ́n lè kà tán, òun ni wọ́n rí o ní agbègbè kan nínú igbó kan tí wọ́n pè tí wọ́n wà nítòsí agbègbè ọjà tí wọ́n ti ń ta màálù níjọba ìbílẹ̀ Umunneochi ní ojú ọ̀nà òpópónà márosẹ̀ ìpínlẹ̀ Enugu sí Port Harcourt. Gẹ́gẹ́ bí gómìnà náà ti sọ, ó ní àwọn àṣírí yìí ló tú látàrí ìgbésẹ̀ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Abia yìí tí wọ́n ń gbé. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni ó ń jẹ́ kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó máa ń bá wọn sọ ní gbogbo oṣù ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ nínú oṣù tó kọjá lọ́hùn-ún. Ibẹ̀ náà ló ti ń ṣiṣọ́ lójú ẹ̀ wípé ìpínlẹ̀ òun, ìpínlẹ̀ Abia yìí, wípé òun ò ní fààyè fún àwọn oníṣẹ́ láabi kankan láti lè gbé ìgbésẹ̀ eléyìí tí kò bá òfin mu rárá rárá. Ẹ wo, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n wọnú ìròyìn míì nínú ní ọjọ́ Ìṣẹ́gun yẹn náà nínú ìwé ìròyìn Vanguard. Àmúwá fún yín wípé àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n porúkọ wọn ní POSAN, òun náà ni wọ́n sọ pé àwọn ti yanṣẹ́ lódì tí wọ́n daṣẹ́ sílẹ̀ láti ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn. Òun náà ni wọ́n ní wọ́n ti daṣẹ́ sílẹ̀ o títí di ìgbà tí wọ́n bá tó dá wọn lóhùn wípé ìdáṣẹ́ sílẹ̀ táwọn daṣẹ́ sílẹ̀ yìí, ìdáṣẹ́ sílẹ̀ tí ò lópin tí ò sì ní ọjọ́. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí àwọn tí wọ́n kúrò ní tí wọ́n daṣẹ́ òun náà sílẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ẹdó, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Oǹdó, òun náà ni wọ́n daṣẹ́ òun náà sílẹ̀. Àwọn tó wá jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n fi ẹ̀rúnú wọn wọ́n tún yáyá tún yàyà. Kódà wọ́n ti ilẹ̀kùn àbáwọlé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti pa, tí wọ́n sì gbé àwọn ìwé pélébé pélébé tí wọ́n máa ń gbé pé àwa ò fẹ́, àwa ò fẹ́ o, wọ́n gbé lọ́wọ́ ní ọjọ́ tí wọ́n fi ẹ̀rúnú wọn wọ̀n náà níbẹ̀. Ẹni tó wá jẹ́ alága wọn, Ọ̀gbẹ́ni Yẹmí Àlàdé, òun náà ni ó wá ń rọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, pàápàá jùlọ gómìnà tiwọn àti àwọn aṣòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti lè ṣe gbogbo àwọn nǹkan tí àwọn fẹ́. Ó wá sọ nínú ọ̀rẹ́ pé bọ́ọ̀ bá ṣe ohun táwọn fẹ́ o, àwọn tẹ̀síwájú àti máa da iṣẹ́ sílẹ̀ ní òun, nítorí àwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ ni àwọn ò ní gbà. Ní ọjọ́ Ajé Monday, òun ni ìròyìn já ní ìròyìn ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n tí a kà fún yín ní ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn ọjọ́ 69 eléyìí tí Abdulazeez Adégbọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun, tó ti lò ní àhámọ́ àti àtìmọ́lé, òun náà ni ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tí adájọ́ Muhammed Ibrahim lọ́jọ́ Ajé Monday ni ó fi sílẹ̀ pé kó máa lọ ní àlàáfíà. Ilé ẹjọ́ yìí, òun náà ni wọ́n sọ pé ó wà ní Òkèkúrá, eléyìí tó wà ní ìlú Ìlọrin, lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ̀sùn kàn án tí wọ́n sì ti rọ́wọ́ tó láti oṣù kẹjọ, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2023 tí wọ́n ti rọ́wọ́ tó, òun náà ni wọ́n jù sílẹ̀. Wọ́n wá ní kó san owó onítọ̀nà rẹ̀, ìyẹn 200,000 náírà, ₦200,000. Òun náà ni wọ́n ní kó san pẹ̀lú onídùúró méjì, tó sì máa jẹ́ pé onídùúró kan yóò jẹ́ àbátan rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó bá jẹ́ àbátan rẹ̀, yóò sì tún wà ní ìtòsí ilé ẹjọ́ náà. Bákan náà ni wọ́n sọ wípé Ta lọ́lọ́run ó gbọ́dọ̀ máa wá sí ilé ẹjọ́ náà ní òrèkóòrè, kí wọ́n sì ṣí àwọn ìwé tí ó máa forúkọ sílẹ̀ wípé ìwé mu wá. Nígbà náà ni wọ́n wá sún ẹjọ́ Ta lọ́lọ́run, wọ́n sún sí ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2023. Ẹ̀ka máa kí Ta lọ́lọ́run wípé ó kú oríire àjàbọ́ ọ̀sẹ̀ tí ó kọjá, eléyìí tí ilé ẹjọ́ ọ̀hún tí ó fi tú u sílẹ̀ wípé kó máa lọ ní àlàáfíà, kó máa wá láti ilé wọn máa jẹ ẹjọ́.
Ní ọjọ́rú Wednesday, àmú àbálọ àbábọ̀ lásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers àmúwá fún yín. Tẹ́ ò bá gbàgbé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers àti gómìnà ìpínlẹ̀ náà ni wọ́n jọ wọ ṣòkòtò kan náà níbi tí wọ́n ti ń gbìyànjú àti yọ gómìnà náà látàrí wípé wọ́n sọ wípé lásìgbò kan ṣẹlẹ̀ láàrin òun àti ẹni tó gbé ọ̀pá àṣẹ lẹ̀ fún èèyàn Wike tó ti wá jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Àbújá. Báyìí ní ọjọ́rú Wednesday lámúròyìn náà wá fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹgbẹ́ àwọn gómìnà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n mà ti dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ aṣòfin ìpínlẹ̀ náà láti mọ́ yọ gómìnà Siminalayi Fubara, kí wọ́n má yọ kúrò ní ipò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé lásìkò kan ṣẹlẹ̀ láàrin òun àti Wike. Ẹni tó wá jẹ́ tó léwájú àwọn gómìnà yìí, gómìnà Bala Muhammed, òun ló ṣiṣọ́ lójú eléyìí o ní kété tó tí wọ́n ṣe tán pẹ̀lú ìpàdé alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ àwọn tí wọ́n ń ṣàkóso ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ṣe ìpàdé irú rẹ̀ lákọ̀ọ́kọ́. Òun náà ni wọ́n sọ pé kò dàbẹ́ ní pé ìjà ń bẹ láàrin Wike àti Fubara o, nítorí pé ó fi wọ́n wípé àwọn méjèèjì wọ́n kíra wọn, rẹ̀ ní síra wọn, kódà wọ́n bọ̀ra wọn lọ́wọ́, wọn dìrù mọ́ra wọn wípé kò sí wàhálà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá dá sí pé ẹ wo, ẹ jẹ́ kó gun omi o, kò wó tí ẹgbẹ́ òṣèlú. Ààrẹ Bọ́lá Ahmed bá wọn dá sí ọ̀rọ̀ náà láti jẹ́ kí Siminalayi ìyẹn Fubara kó wà ní ipò tí ó wà, tó sì dá wọn lọ́wọ́ kọ́ pé kí wọ́n máa yọ kúrò ní ipò tí ó wà. Ẹ wo, ẹ mọ̀ pé ìrìn àjò 40 ọdún á bẹ̀rẹ̀ pẹ̀lú ọjọ́ kan. Bí nǹkan ọ̀hún bó máa ṣe bẹ̀rẹ̀ rèé o. Tá ò bá gbàgbé, ní kété tí wọ́n ti yọ owó ìrànwọ́ kúrò ní orí epo òun, ìyẹn subsidy, òun náà ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ní wọ́n jẹ́ pé ata àtọ́jú làwọn àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń fà á kájà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù bíi mélòó kan sẹ́yìn. Òun náà ni wọ́n fà á tó pọn dandan mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó pè wọ́n jókòó, tí wọ́n sì jọ tọwọ́ bọ ìwé àdéhùn kan. Nínú ìwé àdéhùn yìí, wọ́n náà wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní odindi 30 ọjọ́. 30 ọjọ́ ilé tí wọ́n wá fún wọn, ó fẹnu sọlẹ̀ ní ìparí oṣù tí ó kọjá yìí, gẹ́gẹ́ bí ìròyìn yẹ̀ tí wàá fi léde wípé wọ́n sọ wípé ìpàdé tó jẹ́ kí ó wáyé ní ọjọ́ ajé Monday tó tún jẹ́ kó wáyé ní ọjọ́ ìṣẹ́gun, òun náà ni wọ́n sún síwájú o. Látàrí kíni? Látàrí wípé ìpàdé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yún FEC, ó máa ń wáyé ní gbogbo ọjọ́ ajé Monday. Ní kété tí wọ́n dẹ̀ tọwọ́ bọ ìwé àdéhùn lọ́jọ́ kìíní àná pé ní ọjọ́ tó bá ti pé 30 ọjọ́, ọjọ́ kejì rẹ̀ làwọn yóò ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kó lè mọ ibi tí wọ́n bá máa lọ. Ní báyìí, wọ́n ti sún ìpàdé ọ̀hún, wọ́n ti sún sí ọjọ́ ìṣẹ́gun. Ọjọ́ ìṣẹ́gun tí wọ́n sún sí òun ni ọjọ́ ìṣẹ́gun tí ń ṣe ọ̀túnla òde òní yìí. Mo sọ lẹ́ẹ̀kan wípé ìrìn àjò eléyìí tí yóò bá máa wáyé, ìrìn àjò 20 ọdún yóò wáyé pẹ̀lú ọjọ́ kan. Òun náà ló máa fi dífá o fún ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday tí ìròyìn rẹ̀ jáde ní ọjọ́bọ̀ Thursday níbi nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́rú Wednesday. Ibo lẹ́yìn wà ń gbà yẹn? Ẹ̀jẹ̀ wá fún yín níròyìn nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Imo. Nǹkan fẹ́ ṣe bẹ́ẹ̀ ní dàrú o ní ìpínlẹ̀ Imo, nítorí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC tó ń jìjàgbara, tó ń jà fẹ́tọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo, ìlùkulù àlùbami ẹ̀wà òun náà ló fi tiẹ̀ ṣe o. Kódà wọ́n máa lù débi wípé ojú ọ̀tún bàìbàì báyìí òun náà ní ń wò ní ìpínlẹ̀ Imo. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní àgbáríjọ rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n sọ wípé wọ́n máa sáré gbé lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ yan FMC tó wà ní Òwèrì ní ìpínlẹ̀ Imo, lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n lù ú nílùkulù lálùbami ẹ̀wà. Òun náà ni wọ́n sọ wípé ó ti wọ́n ń jìjàkadì pẹ̀lú ojú ọ̀tún rẹ̀ ilé tó ti ń wò bàìbàì báyìí. Wọ́n ti ń nàka àlébù sí àwọn ọlọ́pàá wípé àwọn ọlọ́pàá òun náà ni wọ́n ṣe irú iṣẹ́ láabi yìí. Ìgbésẹ̀ yìí òun náà ni ó wáyé ní kété tí àjẹrò tó ń palẹ̀ mọ́ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà láti lè ṣe ìwọ́de alálàáfíà, látàrí wípé ìjọba ìpínlẹ̀ náà kò ó ń tẹ ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà, ó ń tẹ ojú ẹ̀tọ́ wọn mọ́lẹ̀. Látàrí eléyìí, òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n fi gbé irú ìgbésẹ̀ yìí o, tí nǹkan báyìí tó fi ṣẹlẹ̀ tá a kàròyìn yẹn fún ní ọjọ́ ọbọ̀ Thursday.
Ẹ lára àwọn ìròyìn lè tí a mú wá lọ́jọ́bọ̀ Thursday, òun náà ẹ mọ̀ pé a lè fìyàn jóye àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alága gbogbogbò fún àjọ EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olùkóyèdé, òun náà ló mà ti ń ta bíọ́bíọ́ tó ti ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọmọkùnrin ṣe. Ó mà ti pàṣẹ ò wípé kò gbọ́dọ̀ sí wípé à ń ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ ní alẹ́ tàbí lóru mọ́ o, wípé wọn gbọ́dọ̀ sọ wípé àwọn fẹ́ lọ gbé iṣẹ́ wọn jáde ní àṣálẹ́ mọ́. Eléyìí ló àṣẹ yìí ló ń wáyé ní kété tí wọ́n mú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kan tí wọ́n sọ pé wọ́n náwó nínú ṣíṣe gbájúẹ̀ lórí ẹ̀rọ ayélujára tí gbogbo èèyàn mọ̀ sí yahoo yahoo, eléyìí tí àwọn EFCC ẹ̀ka ti Ìbàdàn tí wọ́n rọ́wọ́ tó wọn ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n rọ́wọ́ tó àwọn afurasí 79, tí wọ́n sì fi ojú wọn wọ̀n gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn tí ó ń ṣe gbájúẹ̀ ní orí ẹ̀rọ ayélujára. Lára àwọn ọ̀rọ̀ ìta mú àfihàn lọ́jọ́bọ̀ Thursday, òun náà ni lọ́jọ́ Ẹtì Friday yìí, ẹ̀yẹn tí ó kọjá lọ́hùn yún ìjẹta. Ẹ má gbàgbé, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn aṣòfin àti ààrẹ pẹ̀lú ẹ̀wọ̀n tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì sáàrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monday eléyìí tí a lò kọjá yìí, òun náà ni wọ́n ṣèpàdé. Nínú ìpàdé tí wọ́n ṣe, wọ́n sì fẹnu kò lórí wípé àfikún ètò òṣùná eléyìí tí wọ́n fẹ́ kí àwọn aṣòfin kí wọ́n bá wọn bọwọ́ lù, àfikún ètò òṣùná oní tírílíọ̀nù 2.1 náírà, òun ni wọ́n bá rọ́jò fi ẹnu kò lé lórí o. Ààrẹ fúnra rẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó bá gbé ọ̀rọ̀ náà ló bá di ọ̀dọ̀ wọn aṣòfin ìkíní àti ìkejì ìpè kí wọ́n lè bá wọn bọwọ́ lù ẹni ọjọ́bọ̀ Thursday. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ lórí rẹ̀, tí wọ́n sì rí i pé àwọn bọwọ́ lù lóòótọ́ o, oní tírílíọ̀nù 2.1 yìí, ìyẹn àfikún ètò ìṣúná, wọ́n bọwọ́ lù eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń fa fàákájà láàrin wọn, òun náà rí eléyìí tó jáde ní ọjọ́ Ẹtì Friday lórí wípé ìkan wà ńbẹ̀ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó fẹ́ ra ọkọ̀ orí omi eléyìí tí yóò ná wọn ní bílíọ̀nù 5 náírà. Ẹni tó jẹ́ olórí àwọn ìgbìmọ̀ tí ń ṣàmójútó bí a ti ń náwó ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ̀ka ti àwọn aṣòfin àgbà, èèyàn Solomon Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, àti ẹni tó ń léwájú irú ìgbìmọ̀ náà nínú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, èèyàn Abubakar Bichi, òun náà ni àwọn méjèèjì yìí ló máa jọ fẹnu kò bígbà tí wọ́n máa ti ṣe pàdé ìgbà kan rí mà ní. Wọ́n wá ní bílíọ̀nù 5 ní náírà yìí eléyìí tí ẹ fẹ́ fi ra ọkọ̀ ojú omi yìí, ẹ mọ́ fi ra ọkọ̀ ojú omi. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àbá irú eléyìí kọ́ ló jẹ́ ká máa sọ pé àfẹsẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn bá pàṣẹ, ó dáa o, bílíọ̀nù 5 yìí, ẹ jọ mọ́ owó ìrànwọ́ èèyàn student loan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa fún àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ẹ jọmọ kẹ̀sì fún wọn kí títí wọn ti tọ̀dọ̀ wọn yẹn kó di bílíọ̀nù 10. Òun náà ni ọ̀rọ̀ tó jáde láti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ẹni tó wá jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, ìyún Ọ̀nànúgà, ló bá fèsì padà wípé àwọn tá a náà fẹ́ rà yìí kì í ṣe wípé ààrẹ ló mọ̀ fẹ́ ní àwọn ọmọ ogun orí omi lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni a sọ wípé a fẹ́ rà á fún. Ìyún jẹ́ fàákájà tí ń bẹ láàrin àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin, ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ààrẹ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ àfikún ètò ìṣúná yẹn, supplementary budget eléyìí tí wọ́n gbé wá oní tírílíọ̀nù 2.1, eléyìí tí wọ́n fàákájà láàrin ọ̀sẹ̀ eléyìí tó kọjá. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá náà lọ́jọ́ Ẹtì Friday, òun ni ẹgbẹ́ àwọn Fúlàní kan tí wọ́n pè ní Gan Allah Fulani Development Association of Nigeria, GAFDAN, òun náà ni wọ́n ti ń pe gbogbo àwọn Fúlàní eléyìí tí wọ́n fi ilẹ̀ Yorùbá tí wọ́n fi ṣe ibùjókòó wọn wípé ó dáa o, ẹ máa bọ̀, ẹ jájọ sọ àsọyépọ̀, àsìkò àlàáfíà dé o, àsìkò rọrùn dé kò, ẹ jẹ́ ká jẹ́gun omi nítorí àsìkò ìṣèjọba yìí, ẹ jẹ́ ká jọ wá àlàáfíà fún ibi tí gbogbo àti àbáwà náà ni àtẹ̀jáde yìí òun náà ló ń jáde eléyìí tí alága ẹgbẹ́ náà, ìyẹn Malam Aliyu Muhammed Jukuro, àti ẹni tó jẹ́ ọba Arọ ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Arọ Adamu Ọ̀jọ́lá Muhammed, tí wọ́n jọ tọwọ́ bọ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ìpàdé ọ̀hún yóò wáyé ní ọjọ́ 11 àti ọjọ́ 12 oṣù tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí àtọjọ́ Àìkú tí ń bọ̀ yìí, àkú Sunday tá ń wò lọ́kàn yìí tí ń bọ̀ yìí, òun náà ni wọ́n sọ wípé wọn yóò ṣe ìpàdé náà. Níbẹ̀ ni àtẹ̀jáde tí wọ́n kọ yìí ni wọ́n fi ń rọ gbogbo àwọn Fúlàní tí wọ́n wà ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó wípé kí gbogbo wọn kí wọ́n wà o, kí wọ́n jọ pawọ́pọ̀ ká lè jẹ́ kí ogun omi lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá sì gbàgbé, ọ̀rọ̀ Fúlàní ò ṣe Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ilẹ̀ Yorùbá, òun náà ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Sunday Adéyẹmọ tí gbogbo àwọn sí Sunday Ìgbòho, bí àwọn Fúlàní darandaran bí wọ́n ṣe ń da àwọn ọmọ onílùú láàmú. Ní báyìí, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn Fúlàní ó ti pé gbogbo wọn pé kí wọ́n wá o fún ìpàdé yìí. Ìpàdé yìí máa wáyé ní ọjọ́ Sátidé tá à ń wò lọ́ọ̀kan yìí, àyẹn òpin ọ̀sẹ̀ tí à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ wo àwọn ọ̀rọ̀ yìí tí a mú wá láti ọjọ́ Ajé Monday, àwọn tó jẹ́ gbòógì nínú wọn, ọjọ́ Ajé Monday sí ọjọ́ Ẹtì Friday, òun náà ni mo mú wá fún yín ní ọjọ́ Àìkú Sunday yìí. Ẹ bá lọ dókè lọ́hùn tá a padà, ẹ máa pàdé Fẹ́lẹ́ níbi tóun yóò máa fún yín ní ìròyìn eléyìí tí ó jáde ní àná òde òní mọ́ jùmọ̀ èní yìí tí wọ́n máa fi jẹ̀gbádùn òpin ọ̀sẹ̀. Ẹ wo títí tá a máa fi pàdé lọ́jọ́ Ajé Monday tí ń ṣe ọ̀la. Ẹ èmi àti yín àní fẹ́ra wa kù, gbogbo wa la máa máa ríra wa láyọ̀ àti àlàáfíà. Òní ọjọ́ ìsinmi, ìdààmú òní jẹ́ tiwa, àní rí wàhálà, wàhálà náà ò ní rí wa, ọkàn wa balẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ má gbàgbé gbogbo àwọn ìròyìn tá a ti mú wá fún yín látọjọ́ Ajé Monday, bá a ṣe máa máa mú wá fún yín ní ọjọ́ Àìkú Sunday náà nìyẹn. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Àìkú Sunday lójú àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Olúṣọlá Oyènẹ́kàn Olómiọgbọ́n ló sọ wípé ọ̀sẹ̀ tuntun tá a wọ̀ yìí á sàn wá sáyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọ̀yá, ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn bí ẹnì kejì mi ṣe ti mú wá sí etí ìgbọ̀nyín nípa ti àwọn àkójọpọ̀ ìròyìn ti ọ̀sẹ̀ yìí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìdajì ejò kì í gbé nínú wo, ẹnìkan kì í jẹ́ àwádé. Ẹ jẹ́ kèmi náà tún ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀sọ́ wájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sọ́ wájú. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ rẹ̀ ní dédé àsìkò tí a wà yé láti máa mú wọn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù láàrin ọ̀sẹ̀ yìí. Láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màá máa káàdì ètò yìí nílẹ̀ tá bá sọ̀rọ̀ nípa àkójọpọ̀ ìròyìn ti ọ̀sẹ̀ yìí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, èní tí ń ṣe ọjọ́ Àìkú, ìsinmi aláyọ̀ nìní yóò jẹ́ fún gbogbo wa. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ìròyìn àkọ́kọ́ ló máa kọ́kọ́ níṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ti Ilé-Ifẹ̀ tí wọ́n ti ń pè fún àforíjì àti bí owó ìtanràn láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù, tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ EFCC, látàrí pé wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ká àwọn akẹ́kọ̀ọ́ kan mọ́ estate kan tí wọ́n pè ní Odùduwà Estate, níbi tí wọ́n máa ń gbé, ìyẹn hostel wọn, níbi tí wọ́n.
Ti kó gbogbo wọn tí wọ́n lọ bíi 73 àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n kó lọ sí ẹ̀ka wọn tó wà ní ìlú Ìbàdàn. Àtìgbà náà ni àwọn akẹ́kọ̀ọ́ lọ́tún lósì ti ń pè fún ìdájọ́ òdodo àti wípé ẹ fún wa ní ohun tá a yẹ fún nípa ti àforíjì pẹ̀lú ohun tẹ́ ṣe fún wa yìí nípa títẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀ lọ́nà àìtọ́. Òun ló jẹ́ kí a mú wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n lánàá ní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti ń béèrè fún àforíjì, ìyẹn apology, láti ọ̀dọ̀ àjọ EFCC látàrí pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kó gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà ní ọ̀nà tí kò tọ́ gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí láàrin ọ̀sẹ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o lára àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká wá gbábẹ́ lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu. Ẹ má gbà wípé ètò kan lọ́jọ́ 3 ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún gbogbo àwọn alákòóso, àwọn olùrànlọ́wọ́ pàtàkì tó fi mọ́ àwọn akọ̀wé ìjọba àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ibi ìpàdé náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ wípé ẹ wò ó, etí yín mélòó ṣe fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹni tí kò bá ti ṣetán láti ṣe àṣeyọrí pẹ̀lú mi nínú ìṣèjọba yìí, àyè ṣí sílẹ̀ fún o láti fi inú ìṣèjọba mi sílẹ̀ ní kíákíá. Níbẹ̀ ibi ìpàdé yìí náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn alákòóso rẹ̀ wípé kí wọ́n má mú ìfẹ́ ara wọn lókùnkúndùn ju àlàkalẹ̀ ètò ìṣèjọba rẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ìpàdé tí wọ́n ṣe gbẹ̀yìn yìí ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí tí wọ́n ṣe àṣekágbá rẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún gbogbo wọn pé ẹ wò bá a ṣe ń ṣe àṣekágbá ètò yìí, ẹ jẹ́ kí eléyìí máa bá yín lọlé, ẹ má mú ọ̀rọ̀ ara yín lókùnkúndùn ju ọ̀rọ̀ ìṣèjọba àti àwọn tó tá a gbé dání nínú ìṣèjọba yìí ju bá a ti ṣe lérò ẹ̀ lọ, ká má bàa ṣe bẹ́ẹ̀, ká má bàa fi orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn, àti pé ohun tá a gbé lọ́wọ́ òun ni láti fa orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà. Láàrin ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ bá gbàgbé, ni ìròyìn ẹ jẹyọ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ìròyìn kan náà tún ṣe bẹ́ẹ̀, ó jẹyọ lánàá tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìṣèjọba ológun, ìyẹn Sani Abacha, owó mílíọ̀nù $150 èyí tó kó lọ sí orílẹ̀-èdè France ní ìṣèjọba orílẹ̀-èdè France ti sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, ìyẹn lórílẹ̀-èdè France, ìyẹn mínísítà wọn, ìyẹn alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Catherine Colonna. Òun ló sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo owó tí Abacha tí wọ́n kó wá sí orílẹ̀-èdè France ni àwọn ti ṣetán láti yọ̀ǹda rẹ̀ pátápátá fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ìdí pàtàkì tí wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti yọ̀ǹda owó náà pátápátá. Wọ́n ní láti fi ṣe àwọn àkànṣe iṣẹ́ kan tí ó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà àti láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ àǹfààní owó yìí látàrí àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n bá fi ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó létí wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, a máa yọ̀ǹda owó yẹn pátápátá. Kò wá tán síbẹ̀ o, wọ́n tún tọwọ́ bọ ìwé àdéhùn alábàádòwòpọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà láti mú àwọn nǹkan dàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láàrin ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí a ti mú wá fún yín nínú àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, ǹjẹ́ ìgbàgbé wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti akẹgbẹ́ wọn àwọn òṣìṣẹ́ okòwò, yẹn TUC, ẹ má gbà wípé láàrin ọ̀sẹ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí ọwọ́ tó ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ NLC yẹn, Joe Ajaero, tí wọ́n sì gbé lọ sí ibi tẹ́nikẹ́ni kò mọ̀. Ìpadàbọ̀ rẹ̀ ni wọ́n rí pé ojú rẹ̀ wú, ìtumọ̀ wọ́n lù ú lálùbami níbi tí wọ́n gbé lọ. Nígbà tí wọ́n yóò fi gbé dé, eléyìí ló jẹ́ kàyéfì sí gbogbo àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́ba fárígá o. Wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ohun tí àwọn fẹ́ ni pé àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 5 láti Kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ kí wọ́n yọ alákòóso fún ọ̀rọ̀ ọlọ́pàá, ìyẹn alábòójútó fún ọlọ́pàá, kí wọ́n yọ kúrò àbí kí wọ́n rọ̀ ọ́ lóyè ní ìpínlẹ̀ Imo, tó fi wá mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí gbígbé Joe Ajaero yìí. Bákan náà, wọ́n tún sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ojú Ajaero ló ti ń wò bàìbàìbàì, torí bó ṣe ń wò bàìbàì báyìí, àwọn wá ṣe fẹ́ àwọn pinnu láti gbé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí òkè òkun láti lọ ṣe ìtọ́jú fún. Kò tún wá tán síbẹ̀ o, wọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ọ̀sẹ̀ tuntun tá a wọ̀ yìí, àwọn máa gùn lé ìwọ́de alágbára kan ní ìpínlẹ̀ Imo àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ẹ̀hónú hàn nípa ti ọ̀nà ìyà tí wọ́n fi jẹ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Joe Ajaero. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tá mú ìròyìn wọn wá sí etí ìgbọ̀nyín láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ara ọkọ̀, ànírà ọkọ̀, ara yáṣì, ànírà ọkọ̀ orí omi fún iléeṣẹ́ ààrẹ. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ yẹn náà ló ṣe bẹ́ẹ̀ ló jà rìnrìn láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nu bà ti ọ̀rọ̀ ọkọ̀ yìí, nígbà tí ẹnìkan tó jẹ́ aṣòfin Ali Ndume ó sọ di mímọ̀ wípé ẹ wo ọkọ̀ yìí, ó ṣe pàtàkì fún wa, ó ń dáàbò bo èròǹgbà wọn láti ra ọkọ̀ yìí, ní pé ojúṣe àwọn ni, ohun tó tọ́ sí àwọn ni láti ra àwọn ọkọ̀ wọ̀nyí láti máa gbé wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi àdàgbà ètò yẹn ni wọ́n fi rọ̀ lórí ètò kan tí ó ti láǹfààní láti kópa ńbẹ̀ ní ìkànnì amóhùnmáwòrán kan lórílẹ̀-èdè Nàìjíríà. Kò wá tán síbẹ̀ o, lẹ́yìn náà ni wọ́n tún gbé tuntun jáde wípé iléeṣẹ́ ààrẹ wọ́n fẹ́ ra ọkọ̀ orí omi tí a mọ̀ sí yacht. Bákan náà, wọ́n wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n sọ di mímọ̀ látẹnu ẹnìkan tó jẹ́ aṣojú wọn wípé kódà àwọn ti ra ọkọ̀ náà, ṣùgbọ́n àwọn kò tí san owó rẹ̀ tán, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ wá wò ó lórí ọ̀rọ̀ àrà ọkọ̀ àbí ànírà ọkọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin wọ́n ti yọ ọwọ́ ara wọn kúrò ńbẹ̀ o. Wọ́n ní èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá fọ́ ìfà ojú ro sí gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ àrà ọkọ̀ yìí, àrà ọkọ̀, ẹ má mú wa dání o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní kí ẹ lọ mú dání. Ọ̀rọ̀ tó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe aṣòfin tó ń ṣojú fún ìpínlẹ̀ Èkìtì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rotimi Akin Rotimi, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ìgbésẹ̀ yìí tá a fi sọ pé àwọn ò mọ nǹkan kan nípa ọkọ̀ tí wọ́n fẹ́ rà, òun ni láti fi jẹ́ olótìtọ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn nípa ti ọ̀rọ̀ ara ọkọ̀ SUV àbí ara ọkọ̀ orí omi yáàṣì fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn ìròyìn yẹn ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí, òun náà nìyẹn o. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Bákan náà, ẹ má gbàgbé wípé níbi ètò tó wáyé fún àwọn alákòóso àti àwọn ènìyàn nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wáyé tó sì tẹnubọ epo lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí a lò tán yìí, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àfihàn kókó pàtàkì mẹ́jọ tí ìṣèjọba rẹ̀ fẹ́ gbé ṣe lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé náà tán. Níbẹ̀ náà ló ti wá sọ di mímọ̀ pé ọ̀kan lára àwọn kókó yìí òun ni ìpèsè iṣẹ́, ètò ààbò, ètò ẹ̀kọ́ àti àǹfààní ọ̀tun fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ nínú àtẹ̀jáde tó jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Àjúrì Ngalale. Òun ni ó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀yẹn o. Ìròyìn kàyéfì kan rèé látàrí bí wọ́n ṣe sọ pé arákùnrin kan ó kúkú kàyéfì ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Òjòdú Bágà. Wọ́n ní arákùnrin yìí kò tí ì ní ìdánimọ̀ lásìkò yìí, ṣùgbọ́n ikú tárákùnrin yìí kú ló jẹ́ ikú kàyéfì sí gbogbo àwọn ènìyàn. Wọ́n níbi pápákọ̀ ọkọ̀ tí àwọn ọkọ̀ akẹ́rù, ìyẹn truck garage ní tó wà ní ìlú Berger ní ìpínlẹ̀ Èkó, ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí ni wọ́n ṣàdédé rí òkú arákùnrin yìí tó ṣe bẹ́ẹ̀ tó gbórílé nǹkan tó dàbí búlọ́ọ̀kù láìmọ̀ wípé ó ti gbabẹ̀ sọdá sí àjùlé ọ̀run. Ìyẹn ló jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìròyìn kàyéfì kan èyí tí aláǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, ìròyìn ayọ̀ kan dé sétí gbọ́ àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ti dóòlà ẹ̀mí àwọn agùnbánirọ̀ méjì ní ìpínlẹ̀. Ní Ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí iléeṣẹ́ ọmọ ológun ṣe sọ di mímọ̀ pé àwọn ọ̀nà tá a gbà rèé láti dóòlà ẹ̀mí àwọn agùnbánirọ̀ yìí tí wọ́n rìnrìn àjò láti ìpínlẹ̀ Ẹdó lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ní iléeṣẹ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí yìí láti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún wípé ọjọ́ wọn ni ó ti wà ní àkọsílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìtumọ̀ kí wọ́n tètè fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o, kí wọ́n máa lọ pátápátá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò fi ayé ni wọ́n lára ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Buratai, ẹ rántí ẹ̀ dáadáa, ọ̀gágun àgbà kan lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ jẹ́ mọ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n sá pamọ́ sí abẹ́ àti máa da omi àlàáfíà ìlú rú nígbà tí wọ́n ń ṣe àmúlò àwọn agbésùmọ̀mí alákatakítí lórílẹ̀-èdè Nàìjíríà. Buratai òun ló fi ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí a ti ṣe mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárín ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ẹ̀ ńlẹ̀ níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí tó sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó wà lójú ọpọ́n gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì sí ẹni tó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar. Olùrànlọ́wọ́ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Bwala, ló ti sọ di mímọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn alákòóso tó pọ̀ ni wọ́n máa pàdánù iṣẹ́ wọn nínú oṣù kínní nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí ìlànà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó là kalẹ̀ láti máa ṣe àgbéyẹ̀wò fún gbogbo àwọn alákòóso rẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ alákòóso ni ó lè ṣeéṣe kí wọ́n má lè dé ìpele ìgbédeke yìí nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀. Bákan náà ló gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìlànà tó ń gbé láti fi máa ṣe àgbéyẹ̀wò fún àwọn alákòóso rẹ̀ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ oúnjẹ ká máa fi káàdì ẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní èní lórí ètò àkójọpọ̀ ìròyìn ti ọ̀sẹ̀ yìí ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú ojúlọ́nà o. Ọ̀wọ́n gógó oúnjẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àjọ United Nations ètí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ, ètò ọ̀gbìn di sọ di mímọ̀ wípé ẹ wò ó, nǹkan bíi àwọn mílíọ̀nù 26.5 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ 26 àti olúùlú wa Àbújá ni wọn yóò máa kojú ìṣòro tó dàbí ọ̀wọ́n gógó oúnjẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n gbé jáde wípé ẹ wò ó, ọ̀nà kan wà tó jẹ́ pé a máa gbà fi ṣe tí kò fi ní ṣẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí kò fi ní ṣẹ́ wọn légun ẹ̀yìn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti gbogbo àwọn ìròyìn tá a ti láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ tó jẹ́ àwọn àkójọpọ̀ ìròyìn ti ọ̀sẹ̀ yìí. Ṣe gbàgbé wípé ọ̀kan lára àwọn àfáà tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ọ̀kan lára wọn ilé rẹ̀ ṣe bẹ́ẹ̀, iná sọ nílé rẹ̀ láìsí ẹnikẹ́ni ńbẹ̀. Eléyìí ló jẹ́ ìròyìn kàyéfì kan tó tún jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí nípa ti àwọn àfáà mẹ́ta tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ tí iná sì sọ ní ilé ọ̀kan lára wọn nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì wà ní àgọ́ ọlọ́pàá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ wípé ọkùnrin kan tó tẹ̀lé àwọn ará ilé ìjọsìn rẹ̀ lọ sí bíìṣì Lẹ́kì bíìṣì ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gbabẹ̀ sọdá sí àjùlé ọ̀run látàrí pé wọ́n lọ ṣe hangout pẹ̀lú àwọn ará ilé ìjọsìn rẹ̀. Ìpínlẹ̀ Èkó ní agbègbè Lekki Beach ní eléyìí ti wáyé. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo èyí tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yìí o. Ọ̀sẹ̀ tuntun tá a bẹ̀rẹ̀ yìí, àní kábàámọ̀, dídùn dídùn lọ́sàn á sọ fún wa nínú ọ̀sẹ̀ yìí. Àṣeyè lálákàn ń ṣe po, àṣeyè la máa ṣe nínú ọ̀sẹ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́, ìyẹn Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti.
Àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa pẹ̀kẹ́lù gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín, bí wọ́n ti ṣe jẹyọ láàrin ọ̀sẹ̀ yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lábala ti ìròyìn eré ìdárayá, a ti mọ̀ pé Victor Osimhen àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí àwọn tó yege fún agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Sadio Mane, Mohamed Salah àti àwọn mìíràn tí wọ́n lọ bíi 27, 27, ni wọ́n ti kó pọ̀ pẹ̀lú Victor Osimhen, Mohamed Salah àti Sadio Mane láti yege fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Asisat Oshoala àtàwọn mìíràn ni wọ́n wà ní ìkàlẹ̀ fún ti agbo ti àwọn obìnrin. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o. Gbogbo ìtẹ́fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wò ó, èní tí ń ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ àìkú, lágbára Ọlọ́run, ọ̀pọ̀rú rẹ̀ la ṣe lókè erùpẹ̀. Máa wọ́gbọ́n kún ọgbọ́n gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ̀rí yẹn kò pin síbì kan. Títí dìgbà mìíràn tátù fi láǹfààní láti mú àkàntún ètò àkójọpọ̀ ìròyìn tọ̀sẹ̀ yìí wá sí etí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.